Àdégún wọ́n á tún ní kò kún abẹ́ orí beast of body. Ìmúníkà kò jágbóró àṣebí oníkanfẹ́ lójú wọn lè ṣàṣìkò èèyàn láàrí nínú wọn, ẹ̀hànà ni wọ́n. Àwọn èèyàn ayé lásàyè dáwà yìí lọ abẹ́ orí beast of body. Ayé yìí ò lè, bad people ló pọ̀, ìwà tí ṣe wá ló máa yẹ yìí dangerous. Ẹranko ń bẹ nínú ènìyàn.
Gbadé! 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 How dare you? How dare you? Ọmọ forúkọ company mi gbé hard drug. Ṣé kò tó sọ fún fẹ́ forúkọ company mi ṣe nìyẹn? Ṣé kò tó sọ fún mi nìyẹn? Ó sọ fún mi, ó sọ pé ó fẹ́ fi orúkọ company mi ship charcoal lọ sí outside Nigeria, and the next thing, ó bẹ̀rẹ̀ sí fi ń gbé hard drug. What is the meaning of that? Mi ò lè pariwo mọ́ ẹni. Kí ló bá ṣe? O fẹ́ hit me? You want to hit me? You want to hit me? Let him hit me now.
Bá mi gbẹjọ, bá mi gbé, súnmọ́ mi náà, súnmọ́ mi. Alice, bá mi gbé.
Ìyàwó mi.
Ìsọ òkè, kí ló dé tẹ́ méjèèjì ìjà torí ọlọ́run èdè ìjọ ṣe fẹ́ pa mí ní.
Gbadé. Gbadé! Ó rò pé ó léyìn àbí? Ó rò pé ó mọ oyin àbí? Má worry, máa jẹ́wọ́ bí mo ṣe tó, máa jẹ́ fún ẹ.
Ṣoṣẹ́ wa òkè, sórí kan tó dálẹ̀, sórí kan tó dálẹ̀, torí kan káwọn ènìyàn dálẹ̀ dálẹ̀, ṣé wọ́n lọ bá kọ́ ṣẹ́ fún ni?
Màá wá jẹ́ kó yí ẹ pé nǹkan tí bàbá fi jọmọ lọ kò ń ṣe kékeré. Wàá gbélé gbọ́. Wàá gbélé gbọ́ ni mo sọ fún ẹ. Ìyàwó mi, I'm so sorry. Wèrè ọkọ ẹ yìí ni ẹ̀wọ̀n ọkọ tó fẹ́ tó pè lọ́kọ ẹ ni.
Ọmọ jáde kún lẹ́nu.
Wàá gbélé gbọ́. Ah, Gbadé, wàá gbélé gbọ́.
Ọmọ jáde kún lẹ́nu.
Ok, wàá gbélé gbọ́ mo sọ fún ẹ yẹn.
Ìwọ.
Wàá gbélé gbọ́.
Kí ló fẹ́ ṣe?
Ok, wàá mọ nǹkan tí màá ṣe. Wàá mọ nǹkan tí màá ṣe. Wàá mọ nǹkan tí màá ṣe.
Gbadé náà.
Nílé ayé ta òun. Gbadé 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 kúrò gbadé ń bọ̀. Gbadé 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 kọ́mọ gbadé ń bọ̀. Gbadé.
Peace of mind, please. Ìfọkànbalẹ̀ mo fẹ́ kó dẹ̀ wà in sound health.
Ilé ayé dáfàgbàrà gbé. Alágbára jà lágbára lọ. Èèyàn kan jèèyàn kan sẹ́, ẹni tó jèèyàn kan láyé ó lè jù.
Bàbá Sàlẹ̀.
Àlàyé bàbá.
A kú ọ̀rọ̀ ẹgbẹ́, ẹgbẹ́ àgbè wa.
Àṣẹ.
Ohun tí mo ṣe ránṣẹ́ sí yín kì í ṣe nǹkan tó le púpọ̀. Ẹ má dẹ̀ lérò pé torí pé káká wà lórí ìjókòó ó ní í ṣe pẹ̀lú ohun tí mo ṣe pé yín.
Ọmọlúwàbí tiẹ̀ ni ọ̀rọ̀ wáyé ọ̀rọ̀ náà lè yé.
Now, lórí Gbadé ni, ṣé ẹ mọ̀ pé Gbadé ọmọ dáadáa ní sí wa? Gbogbo àwọn iṣẹ́ wa, àwọn iṣẹ́ ó yẹ kó ti yé yín.
Ó yé mi.
Òun ló ń bá wa ṣe, ó dẹ̀ ń ṣe é, àwa náà mí à ń fẹ́ lánìsì lórí pé Gbadé ń ṣiṣẹ́ ni o. Ìyẹn ni mo ṣe wá jókòó ní mo ronú pé bẹ́ẹ̀ ni yìí ṣe ń ṣe yìí tó ń ṣe dáadáa yìí, ó máa yẹ ká compensate ẹ̀, ká fún ní nǹkan kan nínú òṣèlú, ká fún nípò kan, because mo ṣe ń wò ó, that Gbadé is going to be a very fine politician, àti wípé kí òun náà lè dùn, ṣé bí wọ́n ní yínníyínní kẹ́ni lè ṣe míì. Ìyẹn ni mo ṣe pè yín pé kí n fi tó yín létí pé bí irú ipò wo lẹ rò wípé a lè fún.
Àlàyé bàbá, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ yín yé mi púpọ̀, ó yé mi, ṣùgbọ́n ẹ mọ́ gbàgbé pé Bó ṣe wulẹ̀ kéèyàn tóbi tó ń kọ́ òṣèlú ni o, níbi tí ẹ̀yin bá dé àti àwa yìí. Ẹ kò burú, kò burú láti compensate ẹ̀ pé kí òun náà lè mọ̀ pé òun wà nù system tó ń lọ, kó wà nù cabinet. A gbọ́dọ̀ wá bùkànjàn jù. Ṣé bí PA, under the PA kan àbí chief of staff, kó sá mọ̀ pé òun náà wà ńbẹ̀.
Mo gbà sí yín lẹ́nu, inú èmi náà dùn sí àwọn level of that position tẹ́ suggest. Kò burú.
Ṣùgbọ́n.
Ah, bàbá Sàlẹ̀, kí tún ní ṣùgbọ́n?
Torí àìmọye irú wọn tá a gbẹ́ lẹ́yìn tán tó jẹ́ pé a padà wá fẹ́yàn gé èèyàn jẹ náà ni. Mo mú wá bí àbá ni bàbá lè yẹjú ẹ̀ bí ká mú kúrò lọ́nà mi ò kò yé mi ò.
Ṣé ó le tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ o, ọ̀rọ̀ òṣèlú.
Ó dà, ó dà, ó dà. Bàbá Sàlẹ̀, ní sùúrù. Kálá ló wà lórí ìjókòó yìí. Ẹ jẹ́ kí n gbọ́ opinion tiẹ̀ náà. Kálá.
Olúwayé.
Mo mọ̀ wípé o kì í sọ̀rọ̀ púpọ̀, àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, kí lórí sọ sí?
Ó yẹ kẹ́ mọ̀ wípé observer lèmi. I don't like talking too much, but problem tó kàn wá bẹ́ẹ̀ ni pé a lè kàn yọ ọwọ́ Gbadé kúrò láwo bẹ́ẹ̀, because Gbadé ní ẹrúkú tó pọ̀ gan o. Ibi tí àwọn ẹrúkú ẹ̀ túbẹ̀ sí nílùú tàwa ìṣá àti ìlú mi, ẹrúkú tó máa tó bẹ́ẹ̀ mi tí ì rí o.
Irọ́ ni o.
I'm telling you the fact, sir. Ṣé wàá rà àwọn eruku tí mo ń sọ yìí, àwọn irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn, ó wọ́n dà fún láti ìlú òyìnbó ni o, láì sọ̀rọ̀ ẹnìkan kan bẹ̀. And owó tó ń fún wọn, ẹni tó máa fún wọn ní owó yẹn, I'm sorry to say this, sir, mi ò rò pé ó wà ní olóṣèlú.
But mi ò, kí ló dé tẹ̀ fi sọ fún mi all this while? Ó burúkú o. Kí ló dé? Mi ò mọ̀ anything. Ó dẹ̀ ń lágbára, ó ń lágbára síbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀.
Ó súnmọ́ yín jù bẹ́ẹ̀ yẹn lọ. A rí i pé ó close mọ́ yín jù bẹ́ẹ̀.
Ó close mọ́ gbogbo wa, bàbá Sàlẹ̀.
A lè sọ fún yín, sir. Ṣé wọn pé bí ẹ̀yin àti Gbadé ṣe jọ wà lélẹ̀, tá a bá sọ ọ̀rọ̀ yẹn jáde, ẹ máa ní bóyá à ń ṣọ̀tẹ̀ àbí à ń sọ àsọdùn ni, àbí èwo ni ká ti sọ fún ẹrúkú tí ó ń ṣe ẹrúkú fún èèyàn kan tó wá ń gba àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹrúkú tí ò kí ń ṣe ẹrúkú ẹ tó ń ṣe ẹrúkú fún. Ẹ jẹ́ ká jọ wí dáadáa, sir.
That does not matter. Uh-uh. Ìdí bàbá lọ́mọ ti bá nǹkan kan. Ó bá wa lẹ́nu ẹ̀ ni. Kò gbọ́dọ̀ gbọ́n jù wá lọ, kò gbọ́dọ̀ lágbára jù wá lọ. À ń rán iṣẹ́ ni, ó dẹ̀ ń jẹ́ṣẹ́ wa. Tí ò bá sáwa kò lè sóhun. Láyé nìyẹn, sáàbàdà.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ má worry.
Ẹ ṣé.
Mo ní plan.
Ó ti yé yín.
Ó ẹ dá mi dá gbogbo ẹ.
Káwa mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀.
Ẹ dá mi dá.
Torí ó kú kókó inú ìwé ìròyìn gangan àti wá o.
Ṣé pé òun ló dífá fún pé a kì í wálé arúgbó lọ́fẹ̀ẹ́?
Àti wá. Inú ilé jù yẹn lọ.
Ẹ lọ sí wàhálà.
Ẹgbẹ́ ọ̀dọ̀ mi púpọ̀.
Ẹ bàbá Sàlẹ̀, ó yẹ kẹ́yìn náà mọ̀. Ẹ ṣe máa wá sílé olú ayé tẹ́ ẹ̀ ní fa nǹkan dání lọ. Ẹ àwọn ò ní dandan, òṣèlú là ń ṣe. Nítorí tá a máa jẹ àti tá a máa jẹ la ṣe ń ṣe.
Ẹni tó jèèyàn kan láyé ó lè jù nínú ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́ ilé ayé.
LLPC.
For the masses.
LLPC.
For the masses.
PC.
For the masses.
Ẹ mo kí gbogbo yín sí ìjókòó yìí. Ẹgbẹ́ àgbèwà o.
Àmín. LLPC.
For the masses.
Mo kí gbogbo jókòó, especially our leader, aka Baba Sale.
Ẹ ṣé.
Mo kí yín sà. Ẹ̀rí ẹ̀yin àgbàlagbà lẹ sọ wípé kò possible Kí a máa yín mú kádẹ̀ tún máa rẹ́rìn.
Wàá pa mí, wàá pa mí.
Thank you, sir. A wá wò pé Gbadé ń ṣiṣẹ́ lóòótọ́, bọ̀ ó ń ṣiṣẹ́ yẹn sí àpò ààrẹ àti bó ṣe yé mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ driver la ní, èyí tó ń lọ sí Ìbàdàn, tó ń lọ sí Kútọ́nù, tó ń lọ sí anywhere tó bá ń lọ, ó drive débẹ̀, ó sọ pé tó bá park mọ́tò yẹn, mọ́tò yẹn dáa, bóyá o ti bẹ́sẹ̀ jẹ́ kó tó débẹ̀, bóyá o ti ṣe nǹkan míì tí ò lẹ́tọ̀ọ́ ńbẹ̀. Iṣẹ́ tí Gbadé ń ṣe yẹn, àwọn onígbadé ò ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ bọ́ kó ṣe bó ṣe lẹ́tọ̀ọ́, ṣe bí gbogbo ẹ̀ là ń fojú rí, a kàn pàṣẹ ẹ̀ ni. Wáyé tá a ṣe máa níyẹn ní tá a máa dọ̀kà láàmú, wáyé tá a ṣe máa lẹ́ni tó lè ṣe nǹkan, tá a máa mú ẹni tí ò lè ṣe síbẹ̀. Gbogbo wa láti rò wípé Gbadé máa ṣe láṣeyọrí. Ẹni tí ò bá dẹ̀ ṣe láṣeyọrí, àní kí aláṣeyọrí wà ń kalẹ̀, which is our honourable Lasisi. Wáyé tá a jẹ́ ká bọ́ sórí ipò yẹn? Tẹ́ni yẹn bá wá ń ṣe bó ṣe ń ṣe yẹn, wáyé tá a ṣe ń wò tá a kàn dọ́gbọ́n ń pàṣẹ, tá a dẹ̀ ní honourable Lasisi tó lè ṣe, tó kájú ẹ̀, tó tún sòrí kalẹ̀? That is not normal.
Kálá.
Baba.
Ọlọ́run gbàdúrà yìí. Bàbá, bàbá àṣàlẹ̀, Ọlọ́run ti gbàdúrà yìí kó túbọ̀ gbà síwájú ni. Ọ̀dọ̀ yín lọ̀rọ̀ wà, ibi tẹ́ bá ní àgbà la máa gbà, ṣùgbọ́n kíní kan lẹ́yìn àgbà máa ń sọ, ẹ lọ́mọ ẹni ò ní sì dé bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀ kì í sí di ọmọ ẹ lọ.
Definitely.
Kó má dàbí òwe wájú yín.
Wàá pa mí.
Kí ni tí Gbadé fẹ́ ṣe gẹ́gẹ́ bí ti Kálá sọ tí Làṣìṣe ò ní ṣe? Ẹ wo ayé tẹ̀sí ò jẹ, ẹ jẹ́ kí rùdíẹ̀ ò jẹ́. Gbogbo ohun tẹ́ ẹ ti nínú òṣèlú, Gbadé ìdíje wo ló gbé ńlẹ̀ yìí tí ò wọlé rí? Ó ti ṣe kánsẹ́lọ̀, ìgbà kẹfọ́ ti lé, ìgbà aláàmúdọ́ tó gírí, bàbá adáwọ̀tẹ̀ tá a ti lọ sí àsẹ́ńbìlì. Ọpọlọ yín níbẹ̀ lórí ẹ̀, gbogbo òṣèlú gẹ́gẹ́ ẹ̀yin gẹ́rẹ́.
Ẹ gbọ́ mi o, ọmọ tẹ́ ń wò yìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọmọ inú ilé ni o. Ọmọ náà gbà mí.
Bàbá, lóòótọ́ àmọ̀pọ̀ ọmọ inú ilé ni, àmọ̀pọ̀ ọmọ inú ọgbà ni. Ṣé ẹ mọ̀ pé ẹ̀ ń sọ fún wa tá a bá ní bó là ń lọ, bó là ń lọ, ẹni kárí ní sùúrù, káyì ní sùúrù, káyì ní sùúrù. LLPC tá a wà yìí, ẹni káyì ní sùúrù, ẹ máa sọ ibi tá a lọ àti níbi tá a lọ. Àṣìṣì ní bàbá, ibi tá a wà fẹ́ lọ ni, ibi tá a fẹ́ lọ ni.
Ẹ wo, ẹ jẹ́ ká ní sùúrù, ẹ má jẹ́ ká gbọ́rọ̀ ibẹ̀ ń gbàgbọ́. Ọkọ kí wàá ruru ká wàá ruru o. Ah, kí ló dé? Ẹ ń gbọ́rọ̀ ibẹ̀ ń gbàgbọ́ ti pípọ̀ jù. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká ní sùúrù.
Kí ni kí náà ń wà rúru? Ah, ṣé mọ̀kó tó bá kán sẹ́nu á kán sáyà ni? Kán ní sùúrù, kí ni ẹni tá a yàn nìyẹn.
LLPC.
For the masses.
Méjì lọ̀rọ̀ o. Ọ̀rọ̀ yìí yé mi o, ó yé mi, ó tún yé mi. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ rí i pé ẹni tó ń jẹun, ó ń jẹun kó mọ́ bàa kú. Ẹni tó dẹ̀ ń gbààwẹ̀, ó ń gbààwẹ̀ kó mọ́ bàa kú ni. Bẹ́ẹ̀ ni, ojú méjì ní kẹ́ ẹ fi wò. Ẹ rí i pé ẹni tó ní ṣe ni wọ́n ń run pákó, ó rí wí o. Ẹni tó sì ní jíjẹ ni wọ́n ń jẹ pákó, ọ̀rọ̀ ló sọ o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nígbà tí a bá pé bíríkóló tá a dẹ̀ pé bíríkóló tán, bó bá ṣe jẹ́.
Ẹ bàbá, ẹ wo, ẹ má ojú kan tí o kò sí ojú tí o kò ju bàbá yìí.
Àbí tá a fẹ́ làwa ti sọ.
Ẹ má lo àfẹ́lú ẹni àdúgbò pa.
Bẹ́ẹ̀ ni àwọn ti yóò.
Ẹ wo bí Ẹ̀yin náà lẹ́sọ̀ o, ẹ̀kọ́ gbóná sùúrù ló ń fẹ́. Gàrí tó bá wá ń gbénu omi, ìkánjú ni nǹkan ti ń lọ.
Jẹ ni.
Ẹ jẹ́ àmọ́ bí tá a lọ o, LLPC.
For the masses.
Bàbá, ojú kò tó kojú mọ́. Gbé jáde, gbé jáde, òṣèlú ìgbé kan, òṣèlú ẹ̀jẹ̀, òṣèlú rèé, ẹjọ́ bó sí gbangba.
LLPC.
For the masses.
LLPC.
For the masses.
Ẹ ṣé gan, ẹ̀yin bàbá mi, ẹ ṣé ẹ̀yin ìyá mi ní orí. Mo dẹ̀ inú mi dùn gidi gan fún ìfẹ́ ńlá ńlá tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bàbá yìí, this is my dad. Bàbá mi ni bàbá gbogbo yín tẹ̀lé wa lórí ìjókòó yìí. But gbogbo nǹkan tí ẹ bá fẹ́, ó dá mi lójú pé bàbá mi á ṣe kí ni wọ́n á ṣe fún mi.
Ẹ ti rí i, because ọlọ́gbọ́n ni wọ́n, kò sólóṣèlú kankan nínú ìlú yìí tí ò gbàbẹ̀ wọn kọjá. Ah, èèyàn rè, ẹ wò dúró ọmọ LLPC.
For the masses.
LLPC.
For the masses.
Ọlọ́gbọ́n ló lè ṣòṣèlú, ọlọ́gbọ́n rè, ẹlẹ́kọ̀ọ́ rè. Ẹ wo, ẹjẹ́ àṣẹ fàájì.
Ẹ̀yin lẹ́ni lé aláàní ọmọ tí yín ni ọmọ mi tó bá yẹ kán dì á dì, tó bá yẹ kán fọ́ àbí mo ti rí.
Honorable, ẹ jẹ́ àrùn ẹ jẹ́ àrùn ẹ gbọ́
Ẹ gbàgbé òṣèlú ìgbé ọ̀rọ̀.
Làbákẹ́, Làbákẹ́, you're welcome. Oya, máa bọ̀ nítorí pápápá ni mo fẹ́ ṣe. Mo láwọn meetings kan ní inú òṣèlú tí mo fẹ́ lọ ṣe. Oya, máa bọ̀.
Èyí tí mò ń sọ̀rọ̀ tí mò ń wò yìí, mo fẹ́ kẹ́ délẹ̀ náà ni. Èmi náà ti mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. Máa bọ̀ lórí bẹ́ẹ̀dì gẹ́gẹ́ bí aṣẹ́wó yín, olóṣó yín, àbí kí ló ṣẹlẹ̀ náà? Ẹ jọ̀ọ́, kí lè rè gbogbo nǹkan tí mo ti ṣe, gbogbo wàhálà tí mo ń ṣe fún yín, kí lè rè? Àtijọ́ tí mo ti wà pẹ̀lú yín, kí ni mo jẹ? Ẹ máa pè mí lọ́sàn-án, ẹ máa pè mí lóru, ẹ máa pè mí láàárọ̀. Ọkọ lẹ́mi gan lò mí bẹ́ẹ̀ ṣe ń lò mí. Ẹ mo dé táìdé, máa bọ̀ lórí bẹ́ẹ̀dì, ẹ fẹ́ ṣe pápápá. Ẹ jẹ́ máa bẹ̀rù Ọlọ́run.
Làbákẹ́, shut up. Làbákẹ́, gbé ẹnu ẹ̀ dání.
Ti gbọ́.
Níwájú ta ni? No, ta ló ń jẹun tájà jù? Níwájú èmi olúwayé ló ti ń pariwo, ló ti ń ṣe fatafata. So okay, ó ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò lórí fóònù ni, àbí? Ó wá déwájú mi, ó tún ní gut. Ah, ó máa ṣe o. Wọ́n ti ní ta bá ń bọ́ ọmọdé jẹ́ṣu lọ́kọ̀, góńgó ọmọ ẹni ló máa ń wò. Ah, kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi ń jọlẹ̀?
Ọmọdé ni mí.
Yes, ọmọdé ni Ọmọdé ni
Ọmọdé ni mí. ẹ. Ṣe lè treat mi àbí? Ọmọdé ni mí. Ọmọdé tẹ̀ tẹ̀ ń gbé sórí bẹ́ẹ̀dì ní gbogbo ìgbà. Ẹ ṣàfẹ́ kí n sọ̀rọ̀ mi ìdẹ̀ ní sọ̀rọ̀ kankan. Kò sí wàhálà.
Làbákẹ́, garagara yìí ń pọ̀ jù o. Garagara yìí ń pọ̀ jù o. Tó bá pọ̀ jù báyìí lọ, ó léwu fún ẹ o. Ok. Wọ́n ní tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbàdo gbọ́dọ̀ tún ṣe bí ọmọdé padà. Ẹ kí ni nǹkan tó fẹ́?
Kí ni nǹkan tí mo fẹ́?
Yes.
Ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ mọ̀ nǹkan tí mo fẹ́. Ẹ tí ẹ fún mi ní appointment kankan. Kò sẹ́ni ẹ tí ẹ rí mi. Ẹ dẹ̀ ní ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́. Ṣé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn, ẹ wò pé mo deserve anything pé ah, kí ó tiẹ̀ jẹ́ special adviser lásán kí n fi ju ọmọ yìí lórí? Ó ti try fún mi, ó ti ṣe wàhálà. Gbogbo wàhálà tí mo ti ṣe lọ́sàn-án lóru, màmá yá ta ń bí ni. Ah, kí ló dé?
O Làbákẹ́, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ yé mi. Jẹ́ kí mi ṣàlàyé àwọn nǹkan kan fún ẹ tí ò yé ẹ nínú òṣèlú. Sórí àti ní ọkọ ẹ ló máa jẹ senator fún constituency tẹ̀síwájú, and I think that is good enough for both of you.
It's not good enough for me.
It's okay.
Mi ò ń ṣọkọ mi. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rẹ́ tí ń da gbogbo ẹ̀pọ̀ olú ayé náà.
Ní sọ̀rọ̀, ṣó wá rí nínú òṣèlú, a máa separate ẹni. A gbọ́dọ̀ rí ìyàwó ká tó rọ́kọ. Ńgbà tí ọkọ ẹ bá jẹ senator, táwa tún fi wọ́ sí bóyá a fi head parastatal kan àbí a fẹ́ jẹ special adviser, definitely ìlú á pariwo, ìlú á sọ̀rọ̀, àwọn ìlú á lòdì sí i. Yes.
Sir, ẹ mọ̀ pé ìlú máa pariwo, ìlú máa sọ̀rọ̀. Òun lẹ wá fọkọ mi ní post tó ga. Èmi ẹ wá wo bí tẹ fẹ́ fi mí há. Kó yẹ kó rí bẹ́ẹ̀ o. Mo ti ṣe wàhálà fún kinní o.
Èmi ti lérò wípé as a senator of the Federal Republic, ìyẹn ti tó fún wa àtọkọ ẹ. Àmọ́ ńgbà tó wá sọ̀rọ̀ báyìí, a máa mọ ohun tá a máa ṣe.
Ẹ máa mọ ohun tẹ máa ṣe.
Fi gbogbo ẹ lẹ̀ fọlú ayé.
Kó rí bẹ́ẹ̀ o.
Àní òfin lẹ̀ fọlú ayé. Ṣé bí kò ti wà níbi tó tún máa jẹ mùdùmúdù ni?
Ṣé iṣẹ́ tí mò ń ṣe lọ́kọ mi ń ṣe fún yín? Èmi tó jẹ́ lórí bẹ́ẹ̀dì, ẹ ti mú ara tẹ ti fi mí dá, ẹ ti mú orú tún tẹ ti fi mí pa, ẹ ti ṣe mí ṣàkàṣàkà.
Wá ń bí o, méjèèjì ló ṣe kókó. Ọkọ ń strike fún mi nígboro, ìwọ ń strike fún mi bí.
Èmi Strike fún yín bí ẹ rò pé tí o bá ń ṣe èmi, ṣe rò pé ẹ máa lè concentrate? Èmi ni mò ń jẹ́ kẹ́ ẹ máa concentrate láti ṣe ní ọ̀dà tí ẹ fẹ́ ṣe.
Méjèèjì ló ṣe kókó. Ó kàn dé pé ní tí wọ́n ń ṣe ń bí, ó gbìyànjú, ọmọ ni ẹ, Làbákẹ́.
Kí ni sìn ẹ?
Iṣẹ́ ló tún ṣe ni.
It's not easy.
I think you're supposed to be resting.
Mo ń gbìyànjú. Iṣẹ́ tó wà wájú mi ó pọ̀ gan. Ọ̀gbẹ́ni Adélẹ́yẹ yìí kò ní profile kankan àwọn èèyàn mọ́.
Mo try láti build up something so that people can know me.
I get it, but even at that, you need to take care easy pẹ̀lú iṣẹ́ because eléyìí tó wà lè yìí, you're supposed to be resting. Here you're saying on build profile fún one Adeleye. Yeah, it's okay. But wait. Politics yìí, are you sure you are okay? Like, are you enjoying it?
I'm enjoying it, but kò easy báwọn èèyàn ṣe rò pé ó easy bẹ́ẹ̀ yẹn. Like, tó bá wà níbẹ̀ yẹn, tó wà useful, wọ́n gba iṣẹ́ gbẹ̀kan tí lọ nìyẹn. So that's why I'm trying to be active.
I know, I know, I know, I get it. But even at that, you need to take it easy with yourself because wọ́n ní pé ẹ̀mí iṣẹ́ gùn jù ẹ̀mí èèyàn lọ. So àyè iṣẹ́ ọ̀tọ̀, àyè àti sinmi, àsìkò àti sinmi èèyàn ní láti máa create ẹ̀. So please, bóyá kò tètè round up pẹ̀lú nǹkan tó ń ṣe so that you can have time to rest.
I'll try.
Okay, o ṣáà sure pé wà okay.
I'm trying. I'll be fine.
You will be fine.
I'll be fine. Mo wá ṣẹ́ tí mo dẹ̀ ríṣẹ́.
Ọmọ wá ṣe ríṣẹ́.
Ẹ ṣé.
Anyways, mo kàn ìgbà tí mo rí ẹbí náà mo ṣe ní pé kí n wo nǹkan tó ń ṣe.
Okay, mo wá mú nǹkan ní kitchen, mo fẹ́ bí mo lè rí nǹkan.
Ìmúníkà kò já gbòòrùn àṣebí.
I'm telling you, no regret at all.
Wọ́n lè ṣàṣìkò.
You see, gbogbo nǹkan ni orúkọ ẹ fi ń rò ẹ́. Awẹ́lẹ́wà. You're beautiful. And to cap it all, you're so sweet.
You can say that sweet again.
You're very juicy.
Stop it.
Okay, yeah, on a more serious note now, I want to give you a treat around the world at the end of all these, you know, election and all of that.
Wow.
Because mo nígbàgbọ́ wípé dúdùn lọ́sàn máa so. So now tell me, where do you want to go? Anywhere. Who is it?
Rotimi.
Oh, Rote? Hold on a second.
Ta ló máa ń wá kànlẹ̀kùn time gan?
Má worry, I'm distracted. Just a minute.
Fast.
Right. Yeah. Alpha. Ṣé wàá pa?
Adélẹ́yẹ. Adélẹ́yẹ.
Kí ló ń ṣẹlẹ̀?
Ṣé torí obìnrin tó wà nílé ló ṣe jẹ́ kí n wọnú ilé?
Kò sí nǹkan tó fẹ́ máa ṣe nínú ilé náà, àbí?
Wait, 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 wait. Ọmọ yẹn jọ ọmọ olóṣèlú tí mo wọ́n.
Calm down, rọra máa sọ̀rọ̀. Ah, mo fẹ́ kó máa gbọ́ ẹ ni.
Kò ń ṣọmọ olóṣèlú tí mo wọ́n
Ayé ìgbà yẹn wá ń kọ́, rọra máa sọ̀rọ̀ òun ni. Kí ló ṣẹlẹ̀?
Adélẹ́yẹ.
Yes, please.
Ó better kó lọ fún random girl ju ọmọ yìí lọ.
What are you even saying?
She's more dangerous.
No, she's even safer. Ju kí n máa gbé every Tom, Dick and Harry kiri, èní kúkúrú, ọ̀la gíga, ọ̀túnla dúdú, ìjọ tó tẹ̀lé pupa and all that. I don't do that. Ìyàwó mi wà ní UK and as ọmọkùnrin, you know what to do now. Èwo ni kíní?
Ṣáà be safe.
Don't worry.
Well,
I can take care of myself. How far? Kí ló gbé wá?
Mo fẹ́ máa lọlé. Mo dẹ̀ rí i pé mi ò ní much lọ́wọ́. So nǹkan tí mo yẹ ní kí n wá bẹ́ẹ̀ Yes.
O need owó? Ìyẹn dẹ̀ ló bá kọ́kọ́ sọ. Kó tó máa sọ ti bí. Next time, nǹkan tí èèyàn bá bá wá ló máa kọ́kọ́ gbájúmọ́. Kọ́rọ̀ ẹ má dàbí ẹni tó wá béèrè owó lọ́wọ́ èèyàn tó wá kọ́kọ́ ní kán fún òun lóúnjẹ. Kó tó jẹun tán, ẹlòmíì ti wá gbowó tó yẹ kán fún lọ.
Má bínú.
Ṣó ti yé ẹ?
Má bínú.
Ẹhẹ́n, má worry. Kó tó désàlẹ̀, mo máa.
Okay.
Wá àti bàtà yìí ṣá, ó rí condition ẹ̀. Ṣebí mo fún ẹ lówó kó get àwọn bàtà àti àwọn aṣọ kankan ní the other time.
Mo rà á náà, ṣe bí ara àwọn aṣọ tó ní kí n get náà
lélẹ̀. This is good, but bàtà yìí ó ti di star ń gbòòrò.
Bàtà yìí ó strong gan.
Má worry, kó tó dé sàlẹ̀, wàá ti rọ́wọ́ mi ṣùgbọ́n.
All right.
Wàá pa.
Yeah, go take care.
Wo títì dáadáa.
Bad people ló pọ̀. Ìwà tí ṣe.
Scorpion, I dey with you now. You can talk.
Èyí dangerous.
Kala, àlàyé.
Àwọn guys ló sọ pé àwọn fẹ́ rí mi, and gbogbo nǹkan tí wọ́n bá mi sọ, wàláì, ọpọlọ wà ńbẹ̀. Mi ò tiẹ̀ ro gbogbo kinní yẹn tẹ́lẹ̀, because mi mọ why tí a ṣe máa máa ṣiṣẹ́ tẹ́lòmíì á máa jẹ ẹ́. Àwọn là ń jagun yìí náà. Tó bá wọlé tán, aláyá wa gbowó, a wá fáwa ní bẹ́lẹ́ńjẹ́, a wá lọ gbé kìkì ẹ̀ gangan fáwọn kan. Ẹ wá ní pé striker ni, kí wá là wá? It makes sense now. Àwa ń ṣiṣẹ́, ẹnìkan wá ń jẹ. Ah, ẹ̀yin làwa mọ̀, ẹ̀yin lẹ ní finance, ẹ̀yin lẹ lè pàṣẹ fáwa. Èmi ò mọ anybody rí o. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o, because I lè continue by àwọn guys inú wọn ò dùn, gbogbo kan pretend ni. Àlàyé, let's do something, let's act fast kí nǹkan tó bàjẹ́.
Tó bá fi dídá tí inú gbé mi gidi gan, Ọlọ́run bá láàánú jùlọ. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ ní pé mo lè bà nǹkan jẹ́ láàrin ìṣẹ́jú 5, ojú yìí ni mo ti Ọlọ́run bá. Ó dà táwọn bọ́ọ̀sì bá mọ̀ yìí pé a máa ṣiṣẹ́, wọ́n fẹ́ mọ́ máa gbà mí, kí ló tọ̀ síbẹ̀ kan dà pọ̀ mọ́ ká mọ̀ pé yẹ gbogbo àjọ ń lọ ìfún mi. Ó máa ń gbé mi gidi gan o. A máa ṣiṣẹ́, nǹkan tó yẹ kó fún wa, wọ́n máa wá fún wa ní kéékèèké, àwọn amúbi tí rí owó gọbọ á lọ fáwọn ẹlẹ́yìn. Aláì Ọlọ́run, ẹ pàṣẹ ká bà nǹkan jẹ́, ó kéré nínú ayé.
Kala boss, I remain loyal. I respect you a lot. But aláyé, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ rárá. Àwa kan ò lè máa ṣiṣẹ́ àbẹ́, àwa kan ò lè máa ṣiṣẹ́ káwọn kan máa jẹ. Ok, ní last week nsìn, aláyé sọ pé àjọ lọ síbì kan, a fẹ́ lọ ṣiṣẹ́. Ẹ ní believe pé adédàjì ọ̀nà báyìí, wọ́n kàn sọ fún wa pé ok, ká padà, ká padà. Gbà tá a máa gbọ́ báyìí, kí la gbọ́? A gbọ́ pé àwọn ẹlòmíì ti lọ carry up operation. Kò yẹ kó rí bí àlàyé náà. Ah, na your face I dey look o, e no suppose be so. Say wetin happen? Ah, for this kind life, some people go dey work, some people go dey chop. No now, ẹgbẹ́ gbọ́ títí níwájú kan mi ò lè mú. Ah, ẹ ọ̀run tí Tinubu ti bí mi lè mú máa o. Ah, ẹ wò ó.
Alábọ̀ ọ̀gá mi, ọmọ ayékálá, respect aláyé. Ẹ ṣáà mọ̀ pé mi ò pariwo, mo ń sọ̀rọ̀. Bọ̀ aláyé, tọ́rọ̀ bá ti ń dọ̀rọ̀ kúkú sí, bàbá mi máa ń rálà o, aláyé mi máa ń rálà gan. Bẹ́ẹ̀ lọ́la ṣe fẹ́mi náà ní last week náà, kò yẹ kó lọ bẹ́ẹ̀. Akọ̀lọ́ ra mú dán kékeré kan, idán kékeré kan tí ó kàn ju kéèyàn gbé pa fún kó kàn lọ anyhow. Bàbá a máa dọ́rùn yẹn lásán ni mo tún lọ rí táláyé tún lọ sí tí wọlé, mo lọ rojú squad mi tó yapa. Bàbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ náà, tó yẹ ká ṣe kákàn tí ẹ̀ ṣe sí méjì bí ẹ̀gúsí. Bàbá lọ fọ́ká. Mo ṣe lọ́mọ kálá, mo ká sára bọ̀ bàbá, ó gbómi dání sórí mi o. Aṣíwájú ogun ló yẹ ká dojú ìjà kọ. Bàbá ṣígun ni o, kò lè má lọ bẹ́ẹ̀ yẹn o. Ẹ ṣígun, ẹ jẹ́ ká fọ́ ẹni wí ẹ̀.
No suppose be so na.
Can we toast? Ṣé ká fún ẹ̀yàn gáàsì lọ tí sí?
Ọtí bíi ti báwo? Ẹ ká sọ̀rọ̀ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Àní náà àwọn guys yóò dùn. Ọtí gan ò lè lọ lẹ́nu wọn.
Why tí mo ṣe ní kan fún yín lọ́tí sí? Òun nípa mi fẹ́ ká sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn rárá. Because ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ yìí, ọ̀rọ̀ Gbadé ni. Gbadé is our boss. I can be your boss. I can be your boss, your boss, your boss. But Gbadé ni ọ̀gá wa pátápátá. Èèyàn kì í dalẹ̀ ọ̀gá ẹ̀. Gbogbo ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀. Gbogbo ẹni tó bá dẹ̀ fẹ́ jẹ́yàn tó fẹ́ lálẹ́ kò ní dalẹ̀. Why do you want to betray your boss? Gbogbo ìtẹ́ ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ sọ agbéjẹ́ mọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ dúró lórí ibi tán bá fi yín sí. Mi ì fẹ́ kẹ́ ẹ mì. Mi ì fẹ́ kẹ́sẹ̀ yín yẹ̀ gẹ̀rẹ̀. Okay, tell me, ṣé nǹkan tó ń pè ní 99 loyalty wà? Ṣé 99.99 loyalty wà? 100 ni tí ó láṣẹ jù nù.
So ẹ má ṣe nǹkan kan tá máa fi wọ́n pé ẹ tàpá òfin abẹ́ ẹ tasẹ̀ gẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ Gbadé. Èmi kan máa bínú sí i because n tẹ́ ń bá mi sọ yìí, fún ara mi mo ti ń rò pé why is it have to be like that? Why táwọn kan máa máa ṣiṣẹ́, táwọn kan máa máa jẹ́? Why táwọn kan máa máa gbaṣẹ́ jáde, tẹ́ máa lọ máa gbé fáwọn míì lẹ́yìn tó yẹ pé àwọn náà máa ṣe? Why táwọn kan máa máa hustle, táwọn kan máa máa embezzle? But tó bá tó time tá a máa strike, I will tell you guys.
Nǹkan tó ń jẹ́ kó yé wá ń sè ni pé ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí, àbí?
Scorpion, iṣẹ́ tí mo ń ṣe kọjá nǹkan tá a lè máa fẹnu sọ báyìí. Mo fẹ́ kẹ́ you guys lè lò, mo fẹ́ kẹ́ disrespect ọ̀gá wa, mo fẹ́ kẹ́ disrespect anybody around him, mi ò dẹ̀ fẹ́ kẹ́ disrespect ẹnì kankan tẹ́ bá rí pé àlàyé gbéṣẹ́ fún. Àmọ́ ìjọ tí ẹ máa disrespect yẹn ń bọ̀ fúnra yẹn kọ́ ṣùgbọ́n mọ̀ wá, wọ́n dẹ̀ mọ̀ wá pẹ̀lú gbogbo adé. Tá a bá ṣiṣẹ́ yẹn fúnra wa, orí wa ò pé náà. Òun fi àwọn kan tákù wa ni. We gonna use another people láti fi ṣiṣẹ́ yẹn náà fún ọ. Ṣé wàá rí pé tí n bá ní kẹ́ toast, wọ́n máa tí mò ń ṣe.
Àlàyé ẹ̀yìn làwa ń mú àwa ọmọ tó ń jẹ́ Gbadé o. Ẹ bá ti fún wájú àìgbó àìgbó ìlẹ̀kùn sọ̀rọ̀ tó kàn wá.
Ẹ bá yẹ ká ṣe bẹ́ẹ̀.
Èrò ọkàn mi ní pé àbájọ máa pàṣẹ pé tó bá dọ̀là ká lọ tẹ̀ sí wọn lára.
Hello, can we toast again?
Ó yá, àlàyé ọlọ́sẹ̀.
Hello, ẹ kú nǹkan wá.
Ọkàn àwọn wẹ́ẹ̀mà ti balẹ̀ báyìí.
Ẹ olùyàyè, ẹgbẹ́ ò ní bàjẹ́ o. Èmi ni mo pe ìpàdé yìí. Ọ̀rọ̀ tá a ti jọ sọ bí tá a fọ̀rọ̀ sí tó bá máa yẹ, á tún ní àjọsọ lórí ọ̀rọ̀ Gbadé ń tá a padà wá gbọ́ látọ̀dọ̀ yín pé ẹsẹ̀ senator rẹ̀ padà fún wọn. Ní a ti sọ̀rọ̀ yìí bákan rí tẹ́lẹ̀, torí ọlọ́mọ sí alẹ́ sin tí ọmọ fi ẹ̀yìn gbé ọmọ ọlọ́mọ kiri tí ò ní lè pọnmọ tiẹ̀ gangan. Ẹ jọ, ìyẹn ni a torí ẹ̀ yọjú, torí bọ́mọ mi bá bọ́ sípò yìí, kò burú jù. Bẹ́ẹ̀ ni, kò burú jù. Ọmọ mi, ọmọ yín náà ni, àádẹ́ tún wúlò fún ajú ẹni tí bí yẹn lọ.
Mo ti pàdé ìdálé lórí rẹ̀.
Ẹni mo torí ẹ̀ yọjú.
Ẹ olú ayé jàre, ẹ má bínú sà. Ẹ jọ sà, tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ fẹ́ fún Gbadé ní senator sà, èmi tí mo wá wà ń bẹ̀ ń sìn kọ́. Ẹ dẹ̀ mọ̀ pé first time ni mo ṣẹ̀ ń ṣe. Tí n bá tiẹ̀ parí second term, tẹ́ ẹ bá tiẹ̀ wá fẹ́ fún Gbadé ńgbà yẹn, mo lérò pé ó sì better, ah, because kò sí nǹkan tí ẹgbẹ́ ní kí n ṣe tí mi ò ṣe látìgbà tí mo ti débẹ̀. Ó yà èmi lẹ́nu pé tó fẹ́ fún Gbadé ní ipò tẹ́mi sì wà tí mi ò tí ì kúrò ń bẹ̀ sà.
Honourable senator, òun kan lọ́wọ́ èyí tí ìrùn tán jẹyẹn gbọ́n kó jẹ́kun náà ní sùúrù náà níta ń bá wá yìí.
Ẹ wo bàbá sàlẹ̀, bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ kọ́ yìí. Ṣé bó ní bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, ó ṣe wá dórí tèmi lẹ ti fẹ́ change ẹ̀? Ṣé bí bá a ṣe ń pín tẹ́lẹ̀ kọ́ yìí?
Olùdarí, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn.
Bọ̀ ẹbí, ṣé ó wù ú láti parí term yìí tó lóun lò àbí kò wù ú?
Ó wù ẹ́ láti parí ibi tó wà yẹn, àbí o ti ibẹ̀ yẹn ti sú ẹ?
Kí ló dé tí mi ò ní parí ẹ̀ sà? After all, gbogbo nǹkan tẹ́gbẹ́ fẹ́, kò sí èyí tí mi ò ṣe fẹ́ gbẹ́. Kí ni nǹkan tí mo wá ṣe gan tó fi di pé time tèmi lẹ fẹ́ gbé wù ilé ìwọlé?
Olúwayé.
À ń ṣe báyìí tẹ́lẹ̀.
Ó dáa. Madam Speaker, tí wọn náà lọ́rọ̀.
Olúwayé, mo lọ́rọ̀, ọ̀rọ̀ yẹn ó yẹ èmi kàn fi pé irú Gbadé yẹn, imagine Gbadé, kẹ wá gbé Gbadé, ẹ fẹ́ fún ní, ẹ máa gbé Gbadé lé mi lórí nìyẹn náà. As the speaker, I mean, àwọn ọmọ bí Gbadé ṣe bẹ̀rẹ̀, àdẹ̀mọ̀ nǹkan tí Gbadé ṣe fún wa. I mean, yes. So kàdẹ̀mọ́ kakọ̀dẹ̀ mú Gbadé yẹn from ibi tó wà yẹn, kẹ̀kọ̀dẹ̀ gbé ẹ kẹ̀kọ̀ kọ́. With due respect, sir, èmi kàn fi pé there is kò bẹ́ẹ̀ kò match.
Kò tọ̀nà.
Mi ò sọ bẹ́ẹ̀ sà.
Mi ò mọ ohun tí mò ń ṣe. The speaker. Women leader. You are the state women leader. Nítorí ẹ̀ ni ló ṣe tẹ̀lé bàbá wa.
Ẹ jẹ́ ká tẹ̀lé nǹkan tí bàbá Sàlẹ̀ sọ. Ẹ jẹ́ ká gbà yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni, torí pé a ti fẹ́ kan sọ̀rọ̀ ẹ tẹ́lẹ̀ pé ẹni ká wápò kan fún adẹ tí fẹ́ lọ́dún náà.
Ọ̀rọ̀ ló sọ. Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni. Ẹ kú làákàyè. Bàbá Sàlẹ̀, ẹ jẹ́ nìkan tí mo respect gan. Ẹ dẹ̀ mọ̀ pé mo máa ń fún yín lọ́wọ́ tí mo dẹ̀ respect yín gan. Àmọ́ kò ní wù mí kẹ́ ẹ jẹ́ kí n tẹ̀ yín lójúmọ́. Ẹ̀yin mọ̀ mí o, ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí lánàá kó tó dé ní. Inú ibi tá a ti máa ń pín náà rèé, àpín kó díjà lẹ̀ rí. Bàbá Sàlẹ̀, ẹ lọ́mọ, kì í ṣe ọkùn, kì í ṣe méjì tí wọ́n kàwé tó gboyè. Òṣèlú yìí náà ló jẹ́ kí wọ́n sì wà níbi tán wà yìí. Àbúṣèlú kọ́?
Òṣèlú ni. À ń jẹ náà, à ń jẹ.
Abẹ́ ẹ̀ jẹ́.
Àmì tiẹ̀ rò pé ikú lẹ́nu ọ̀rọ̀ lọ́la. Ṣé pé tèmi á jẹ́ kí ẹ̀jọ̀ ọ̀rọ̀ tọ̀la ni?
Bàbá fẹ́ kú ẹnì ṣó, èmi ò tí ì ṣetán.
Mi ò lè kú. Mi ò lè kú rárá.
Ẹ ǹgbà tẹ́ ẹ̀ tí ì ṣetán, kí lẹ wá ń rokú? Kí lẹ ń rokú síra yín? Kí làwọn ọmọ yín tí ì jẹ? Wọn ò tí ì jẹ nǹkan. Ẹ jẹ́ ká kọ̀ntínù láti máa ṣiṣẹ́ ẹgbẹ́ débi pé ẹgbẹ́ yìí ló máa kọ̀ntínù láti máa rúùlù lù yìí. Ìyẹn ló ṣe kókó. Tá a bá sì rúùlù n tó wà nílẹ̀ yìí tó pín. Ẹ wá máa wo sẹ́nítọ̀. Ṣó mọ bá a ṣe bóun ni?
Àbí?
Ṣó wà bí ń bàtà sílẹ̀ tẹ̀ tá a sọ pé òun ṣáá ni?
Tó dẹ̀ ń jẹ́.
Ṣó mẹ́ni tó jà fún òun ni? Ó wá débi ìwọ náà wá ní ẹ pẹ́pẹ́ sí òun question, òun query mi olúwayé. Kí ló jẹ́? Kí ló ń jẹ́? Ìwọ mọ plan tèmi ní fún ẹ ńgbà tí èmi fún Gbadé ní position ẹ, ìwọ mọ plan tèmi ní fún ẹ.
Àbí?
So kò sí nǹkan kan tó ga ju being a senator lọ ní Nàìjíríà mọ́. You cannot be the chief of staff, you cannot be the secretary to the government. Gbogbo àwọn very very lofty high position wà lẹ, òun jà fún second term. Tí n bá ní kó o jà fún, tí mi ò bá tẹ̀lé ajá mọ́ ẹ lọ́wọ́. Lọ́tọ́ ọmọ ẹ bá sọ n tí mo ṣe mo ṣe ni. And Madam Speaker, ta ló wà lẹ́yìn orò ẹ? Ẹ́ ní house tí wọ́n wà ẹ́, how many are you as senators?
109 ni wá sir.
109 senators. You as the speaker. Ẹ̀yin mélòó ní speaker ní house tí wọ́n wà?
Èrò pọ̀ mẹ́rin náà.
Ìwọ nìkan ni. I don't want you to be stupid. Àwọn òjòyè ìlú kan wà tí wọ́n lágbára jọba àbòmí lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fara ẹ balẹ̀ o. Máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ibi tó ń lọ sí jìnnà o. Ọlọ́run á gbé ẹ débẹ̀. Àwọn women leader, ẹ̀yin iṣẹ́ ẹgbẹ́ tẹ̀ ń ṣe kò ní bọ́ lọ́wọ́ yín.
Máa ṣe lọ.
À ń appreciate yín, ẹ máa ṣiṣẹ́ ẹgbẹ́ lọ. Ṣé ẹ rí ti Gbádé tèmi fún yẹn? Bó ṣe máa wà nìyẹn.
Ẹ ó dà, ó dà.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ bàbá. Bàbá sàlẹ̀ kò sọ̀rọ̀ mọ́, mo ti fún Gbádé, mo ti fún Gbádé.
Ṣé àti rí tí èmi tiẹ̀ ń sọ ni wípé bàbá sàlẹ̀, speaker, ṣe rí nǹkan tí mo dìídì pè yín kúrò ní meeting yẹn fún? Ṣe rí gbogbo nǹkan tí Olúwayé ń plan, mo believe pé ẹ̀yin lẹ̀ ní jẹ́ ó ṣiṣẹ́. Ẹ má jẹ́ kí nǹkan tí Olúwayé ń plan yẹn ó ṣeé ṣe o. Ẹ má jẹ́ kó ṣeé ṣe. Báwo ni Olúwayé ṣe máa lóun fẹ́ sọ Gbadé di senator? Ẹjọ́ tó bá sọ di senator ṣe kí ni kí tèmi jẹ́? Reason tá a ṣe pè ní ní a dẹ̀ believe wípé ẹ̀yin nìkan lẹ lè bá Olúwayé sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́.
Mo kúkú ní
Bàbá Sàlẹ̀, ṣe rí nígbà tí àwọn sọ tí wọn yes àlè kan mú Gbadé, àmọ́ bí Gbadé ṣe jẹ́ nínú party náà, àmọ́ àdèmọ̀ kan táwọn fi Gbadé ṣe. Imagine kí wọ́n kàn déédéé sọ pé wọ́n fẹ́ gbé mọ́kàn mi Gbadé, wọ́n á dẹ̀ gbé lé mi lórí. It is all kúkú.
Mi ò bá sí ìgbọ́, ẹ̀yin méjèèjì ẹ̀ ń bóyá nǹkan yẹn máa ṣẹlẹ̀ àbí?
Ẹgbọ́n tó lú ayé ti ń sọ ọ̀.
Òótọ́ ní bẹ́ẹ̀ sì rọ̀rọ̀ yìí pé èèyàn ló ń bẹ́ǹdì òdòdó fi ń ké.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì fẹ́ ẹ̀ mọ̀ wọ̀.
Ká má wọrí, ẹ wá jọ bàbá sàlẹ̀, àrí láì lè ní lórí gidi ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bá Olúayé sọ̀rọ̀ kó má ṣe irú tó fẹ́ ṣe yẹn.
Tójú bá ti yẹjú báyìí.
Ẹ kó má yẹ ni o.
Ó yé mi, kò sí wàhálà, ẹ jẹ́ ká máa bí àwọn.
Ó dà, ẹ jẹ́ ká padà lọ bá wọn, ẹ já máa lọ.
Ojú yín ojú wa o.
Ẹ tójú bá dẹ̀ ti yẹjú.
Ohun máa yẹ.
Àwọn ọmọ yẹn kọ́ra wá fa àwọn ọmọ kan sùn lọ́wọ́. Ẹ̀rọ àṣẹ wọn. Ẹ dójúbọ̀lẹ̀. Ẹ dójúbọ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni ojú ẹlẹ́.
Rótìmí wọ́n gbójú sókè. Gbójú sókè. Ṣé bó mọ̀ mí tẹ́lẹ̀? Ṣé wọ́n sá fún mi nílé ẹ̀?
Mi ò sá fún yín. Gbogbo nǹkan tó fẹ́ wà níbí báyìí ó wà ní báàgì yìí.
Kálá.
Yé yé yé.
Wàá ṣe ẹni àwọn ọmọ rẹ ní àwọn sísìn.
Yé.
Ọ̀gbẹ́ni gbójú sókè.
Yé, mo ti gbé.
Ẹjọ́ ẹjọ́ ẹ ṣàlùkì ẹjọ́.
Kálá. Ṣé mo wá ṣe end of the year party bí ní àbí Christmas? Kálá.
Ọ̀rọ̀.
Ṣé mo wá ṣe é bẹ́ẹ̀? Ó yòókù dáa. I need the flash and the other documents.
Mọ̀jàmọ́sálà máa kíkanjú.
Akínyẹn gangan lèmi. Mo máa dúró, mo máa fẹ́sọ̀ ogun ọ̀hún.
Òkú ní gbọ́
tèmi. Níbi tí mo lọ.
Wò mí, tí kò bá ṣe mí tó bá ṣàwọn ọmọ mi, mo ò ní dáríjì ẹ̀.
Bámi kó bá pẹ́ tó kú ọ.
Mo wá ẹ máa mú yín lọ, máa mú yín lọ. Yéé!
Kí ló jọ
Mo ti farabalẹ̀, wọ́n ń bá mi pariwo, mo dájú o, bóyá dàgbàsókè.
Yéé, mo ti dà.
Dàgbàsókè.
Yéé yé yé, ọkùnrin mi, ọkùnrin mi, ọ.
Àwọn ẹ̀rọ sọ. Tí bá lọ gbọ́ pẹ́. Tí bá gbọ́ pẹ́.
Rẹ̀lẹ́ ti bọ́ sílẹ̀.
Yé! Yé, ọkùnrin mi, ọkùnrin mi, yé yé, mo dà ọkùnrin o.
Ọkùnrin ló gbé ọkùnrin ló gbé
Mi ò sọkùnrin. Mi ò sọkùnrin o. Yé yé yé. O yé. Ah. Yé. Yé. Ọmọ mi o. Ah, ọmọ mi.
Kálá, leave no traces.
Ah, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé. Ah, ah, ẹ ṣé.
Wàhálà aláìpé máa jẹ́ nìyí. Mo bẹ̀.
Ẹ jọ̀ọ́. Bàbá tí ń bẹ ní ọ̀run, kábọ̀ forúkọ rẹ, kíjọba rẹ dé. Ìbẹ̀ jẹ́ ìgbà sí ní ayé, wọ́n ti ṣe ní ọ̀run. Bàbá obìnrin sí, nítorí ìjọba ti yẹ.
Ayé yìí ò lè, bad people ló pọ̀, ìwà tí ṣe wá ló máa yẹ yìí dangerous. Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Wọ́n sọ pé àdé wọ́n á tún ní gbòǹgbò abẹ́ orí beast of
Mo bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ tí mo ti ń bẹ́ ò gbé kọ́ mi, ò rí tán kọ́ mi. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ tó fi gbé lé nígbà tí mo sọ pé mo kò wá so lucky láti pé ó gbé mi. Tó bá gbé mi mọ̀ bí wàhálà bó sì sọ ń kàn. Please, rúrú bí tá a ti bẹ̀rẹ̀. Just think about our beginning. Please, I'm begging you. Please. Joe. Azan, please. Go and sit down, please. Jọ̀ọ́ mo bẹ̀.
Agbójókùn lé ò jẹ́ ní
Ọlá ọ̀rẹ́ ta jẹ́ nìkan.
ètò ajẹ́nifẹ́ wọ́n yìn ọ́ wọ́n sì máa yín ọ̀dàlẹ̀ ni wọ́n.
Azan, kò ṣe tí mi farapamọ́. Àwọn kankan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gẹ́gẹ́ bí gbogbo jẹ́ máa ti
Èèyàn bí ajá ni wọ́n, ó mọ́mọ́ tiẹ̀
pé kí n ṣọ́ra for the kind of business I'm doing and the kind of iṣẹ́ tí mo ń ṣe pẹ̀lú rẹ̀.
ilé ayé lẹ́rìí peace of body. Ayé yìí ò lè bad people.
I don't trust anyone. Even ìyàwó lèmi gan mi trust her at all.
Èwo nú àwọn ìyàwó ẹ̀?
Azan, Làbákẹ́,
What's with Labake?
ọjọ́ kan mo jáde, mo tètè dé. Kò mọ̀ pé mo ti dé. Because mi mọ̀ kan tó ṣe bí ó lose guard mi. Ilẹ̀kùn wà ń ṣiṣẹ́ mo wọlé. Mo wá wò pé àkílẹ̀ tó fi sílẹ̀kùnlẹ̀ moving from one place to another. Ìgbà tí máa notice mo gbọ́ tí shower ń dún pé òun wẹ̀ bedroom. Mi kọlẹ̀kùn tó ti wà carried away pé oh, I don't know. Mo ṣe máa wọlé báyìí. Mo rí lab test nínú báàgì. As I only believe pé mo kà á. Mo discover pé ó lóyún for 3 months kò jẹ́ kí n mọ̀. Okay, mo kà síbẹ̀ mo jáde pé okay, tó bá jáde, he's coming to me to come and break the news. Àfi tó bá máa sọ fún mi lẹ́yìn.
Ó lóyún 3 months. Kò jẹ́ kó mọ̀.
Sí.
How? Kí ló ṣẹlẹ̀? Kí ló tí ò jẹ́ kó mọ̀ pé òun lóyún? You are the husband, you are the father of the child.
Ìrìnkúrìn kún owó ẹ̀ gan. Tí n bá ti jáde, tí n bá travel pé Olúwayé ló rán mi iṣẹ́ kiri. Olúwayé ṣe rán mi iṣẹ́, bẹ́ẹ̀ lòun yọ wọlé Olúwayé. So I just discovered that there is something between òun àti Olúwayé. So they just push me at the middle.
LLPC.
For the masses.
LLPC.
For the masses.
PC.
For the masses.
My senator, mo kí yín. A ní ká wá fún yín ní situation report lórí gbogbo àwọn ibi tí a ti lọ in the light of àwọn traditional rulers, àwọn churches, mosque tá ti lọ, àwọn lọ́balọ́ba nígbèríkòkò tá ti lọ bá, tá ti lọ campaign fún wọn.
Okay.
Òun ni a wá sọ fún yín. Bọ́ bí a ṣe lọ bá wọn, àwọn gangan fúnra wọn náà wọ́n ti fún wa ní date ní ọjọ́ tí ẹ máa wá ṣe kí ni tí ẹ máa wá bá wọn.
Okay.
Àná rẹ̀ ti jẹ́ kó yé wọn wípé kó fọkànbalẹ̀ o. Senator wa ń kọ́, kó máa wá rí wọn, kó máa wá ṣe nǹkan tó dáa tó dáa fún wọn. Wọ́n dẹ̀ ń jẹ́ kó máa yé wa nígbà campaign time, wọ́n jẹ́ kó máa yé wa pé nípa mobilization tí ẹ fẹ́ fọ́ wọn, nípa security, everything, òun náà làwa ní ká wá bá yín báyìí sìn, ká wá fi tó yín ní etí. Báwo lẹ ṣe rí sí, Daddy?
Bó ṣe rí ni ó sì sọ yẹn. Gbogbo ohun tá a dẹ̀ sọ yìí náà, owó náà ló máa bá dé. Owó ni, owó ni.
Well, actually, mo appreciate effort yín, ẹ kú iṣẹ́. Mo dey understand pé ẹ ní all of those people wọ́n ti fún wa ní date tá a máa rí wọn. But èmi feel pé it is only commonsensical fún wa láti kọ́kọ́ meet wọn, ká confirm pé tòótọ́ ni wọ́n ń ṣe tiwa. Tá a bá rí i pé oh, èèyàn wa ni wọ́n, ẹ̀hẹ́n, àwa lè fún wọn ní owó. Ṣé get? Because what if tá a bá fún wọn lówó tó dẹ̀ jẹ́ pé ó di ọjọ́ yẹn a rí wọn àbí wọn ṣe tiwa? Mo feel pé kò make sense.
We fixed this date already.
Even the mobilization, how we go around, we've discussed everything with them.
Yes. Jẹ́ kí n sọ kó lè yé ẹ bẹ̀rẹ̀ kó so ń sẹ́ o. Ẹni tó bá ṣe dópin la máa yin o.
Yeah.
Ẹ dẹ̀ rí i pé ayé kì í kí aláṣẹ tì pókú iṣẹ́. Aláṣẹ yọrí ni wọ́n máa ń kí pókú iṣẹ́.
Exactly.
Ẹ má jẹ́ kó sú ẹ.
Okay, regardless, màá fẹ́ kẹ́ fún mi ní few hours just to think about it.
My senator, you don't need to think about it anymore.
Really?
You don't need to think about it. Gbogbo nǹkan tó wà nílẹ̀, a ti fix date yẹn already. Date ti wà nílẹ̀. Ìjáfara léwu. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ pé ká ṣe ń sìn, let us do it once and for all.
Àwọn èèyàn tẹ̀ ń wò yẹn, déètì ló ń dúró lé lórí. Ẹ̀yẹ sásìkò tí wọ́n fún wa. Kò dé gbọ́dọ̀ yẹ. Kò gbọ́dọ̀ yẹ.
You know what? Ṣé rí kílẹ̀ ọ̀la tó mọ́, you will hear from me. Màá send message to you.
Okay, okay.
You know.
Kò gbọ́dọ̀ yẹ o. Kò gbọ́dọ̀ yẹ rárá.
Kí ni kọ́ fún yín, daddy?
Ẹ wo bí mímu kọ́ ló kù sí.
We are good. We are good. We are good. We are good, sir. Oh, okay, sir.
Honestly speaking, I'm no longer finding this funny. Àwọn people kan like on my extort èèyàn ṣá. Every time, owó, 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 owó. Wájú owó tí mo ti ná, mi tiẹ̀ rí, mi ò rí impact owó náà, mi ò rí pé okay, iṣẹ́ lélẹ̀ and all that. Every time, kò sí kán fẹ́ ṣe meeting, wọ́n pè mí lórí phone, wọ́n send message. It's all about money. I'm tired.
I saw your look at the meeting. Trust their decision. Eh? They know what they are doing.
I'm not sure about that.
Why are you not sure? Eh? Be sure now. My senator. Smile.
No, now. Could make sense.
Let it make sense. It's the right thing. I want no more.
You don't understand.
Okay.
Àti pé kí n fún wọn lówó kán lọ fi sort àwọn tí a fẹ́ rí ní so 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 date. Àti pé kán jẹ́ kí ọjọ́ yẹn pé kí n dẹ̀ rí wọn kí n fún wọn lọ. Kí ló yàtọ̀ ńbẹ̀? Kí ló tó fẹ́ gba owó yẹn sìn?
I get just be calm with it. They will put you through. Don't worry. They will do the right thing.
Are you okay?
I'm trying more. I feel sharp pain, baby.
Sharp pain. Pẹ̀lẹ́. Ṣé kò ń ṣe cramp?
No, not really. I don't know. Just let's go to the hospital.
Ah, is it that serious?
It's so bad, man.
Okay, let's go.
Gbadé. Ayé ayé dáfàgbàrà gbé. Alágbára jà lágbára lọ. Èèyàn kan jèèyàn kan sẹ́, ẹni tó jèèyàn kan láyé ó lè jù nínú ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́. Ilé ayé ogun ogun ní. Kò mú bí ó sì bá wá ṣàǹsó
Mọ́tò yìí náà. Mo ṣe máa block ọ̀nà báyìí. Hello, young man, can you please excuse me, please? I have an emergency in the car. I'm taking someone to the hospital. Gbadé. Gbadé, please, I don't have a problem with you. Please, I beg you in the name of everything you hold dearly, don't hurt me. Please. Babe, are you okay? Please stay in the car.
I'm very well. It's a game.
Ṣé o bínú pé mo pè é ní pé pàjáwìrì?
What was it?
There is a big problem.
Problem?
Yeah. Mo notice pé Adélẹ̀ ní interest nínú ẹ bó ṣe ń ṣe. Yeah, èmi náà ní interest nínú ẹ. But not for good. But for his downfall. Wẹ́lẹ́wà, fẹ́ change location. Fẹ́ kó máa lọ bá àwọn ancestors ẹ̀ jẹun. Because it's becoming problem for us. And ó ń tẹsẹ̀ bọ odò tó jù lọ. Mo dẹ̀ fẹ́ kó gbé lọ. Bó ṣe ń rìn, bó ṣe lọ fún mi. Leave the rest to me. Erin méjì kan lélẹ̀ ló fẹ́ jà. Erin àti èèrà ló fẹ́ jà. A máa tẹ̀ mọ́lẹ̀, a máa pa yányán. Bó ṣe ń rìn, ibi tó ń wọ̀, bó ṣe ń jẹun, aṣọ tó wọ̀, mo fẹ́ mọ̀. Fi ó kúnlẹ̀ fún mi. Do you understand?
Okay, sir.
Mo jáde lóde, o lè máa lọ máa rí ẹ later.
All right, sir. I will do as you said, sir. Thank you.
What's going on here? Please, don't hurt her. Leave her alone.
It's over.
Awelewa.
It's a game. It's over.
Gbadé, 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 please, please.
Lè kó mú bí ó sì bá wá ṣàǹtò lẹ́sẹ̀ nílé ayé tàwọn gbé. Gbadé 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 kúrò gbadé ń bọ̀. Gbadé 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 kọ́mọ gbadé ń bọ̀ gbadé. Ilé ayé dáfàgbàrà gbé. Alágbára jà lágbára lọ, èèyàn kan jèèyàn kan sẹ́, ẹni tó jèèyàn kan láyé ó lè jù nínú ṣẹ́gbọ́ ṣẹ́gbọ́.
Ọkọ mi, kí ló tún ṣẹlẹ̀? Ó múra ní òwò ṣọ ẹ́, ṣó ti gbàgbé ibi tó ń lọ ni? What's going on?
Babe.
Yes, my love.
The burden is becoming too heavy for me.
Which burden is becoming too heavy for you again? Not this time. Kò ń ṣe time yìí rárá ló tiẹ̀ máa sọ nǹkan tó ń sọ yẹn. Ládùú gbogbo wàhálà tó ti ṣe, gbogbo ikú tó ti forí là, gbogbo wàhálà. Tọ́lọ́ ti sọ pé àsìkò ti tó tó fẹ́ jẹ wá ní body kan is becoming too much. Ó jẹ́ dìde kó mú màtẹ́ kó celebrate. Ṣé o understand ni? Ṣé kí mi sọ ọ̀kan fún ẹ? Bó ṣe wà yìí, kó gbọ́nra nù, kó wọṣọ, kó fún ọ like kó fún ọ ní baba steez. Jẹ́ kó mọ̀, you be fine boy now, why you come dey dull me now? Stop ẹ̀.
Okay.
Múra na go get fila, kó fún wọn perfume, kó mọ̀ kó tí ah, you no small now, you don try. Ah.
Okay.
Ọkọ mi ti try. Ó yọ yọ yọ, ṣé kí n bẹ́ẹ̀ wọ̀ ni? Ó yọ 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 yọ.
Mo kí gbogbo ẹgbẹ́ o.
Gbogbo ẹgbẹ́ náà kí.
Ẹgbẹ́ àgbèwá o. Mo kí bàbá sàlẹ̀, iṣẹ́ lẹ ṣe. Ẹgbẹ́ yẹn ti dàrú, ó mì lògbòlògbò báyìí.
Ohun tó ń jẹ́ òṣèlú la fi hàn wọ́n yẹn. Ìṣèlú nìkan làwọn mọ̀. Láì dẹ̀ sí òṣèlú gangan, ìṣèlú ò lè dúró.
Àtọ̀. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé èmi ni mo promise pé a máa hand over positions fún olúkálukú because our primary elections is coming in 2 weeks' time. So lágbára Ọlọ́run, and inú mi dùn pé gbogbo wa là ń ṣiṣẹ́ ẹgbẹ́ tá a dẹ̀ ń ṣe dáadáa. Àwọn tá a rán láti lọ dànù ẹgbẹ́ kejì rú, bàbá àṣàlẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n dẹ̀ ṣe nicely and they will equally be compensated. Oh, Mọ́ládé daughter, how are you?
Fine, sir.
Ọmọ àgbà.
Ọmọ mi nìyẹn, Mọ́ládé. Ọ̀pọ̀lọpọ̀ yìí ò mọ̀. That's Mọ́ládé, my beautiful daughter. Ilé ìwé ló wà. She's a qualified medical doctor. Lẹ́yìn tó gboyè tán tó di doctor, now ó tún ní hotel lọ́rùn, ó tún ní masters in biz admin, then later ló ṣe tún wá lọ sí Harvard. Àti pátápátá ni mo fi ní kó máa bọ̀, máa bọ̀ nílùú bàbá ẹ̀.
Lẹ́lẹ́ làwọn sinmi oko.
Bẹ́ẹ̀ni. Thank you very much. Yeah, ó tó àsìkò láti pín positions. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé primaries wa is in 2 weeks' time. So a máa pín àwọn positions ẹ̀. Mo dẹ̀ lérò pé ibi tí a bá sọ sílé ní ibẹ̀ ló gbọ́dọ̀ wà, kò gbọ́dọ̀ sí àtakò, nítorí pé àwa àgbààgbà ẹgbẹ́ ti forí kò. Lásìsì dédé. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ọmọ bàbá àṣàlẹ̀ ni Lásìsì, and àdèmọ iṣẹ́ tó lọ ṣe ní NNPC fún wa.
Tí ò bá sí tiẹ̀, ó ṣeé ṣe kẹgbẹ́ wa gan máa tiro báyìí. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ and we will compensate you. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún iṣẹ́ takuntakun tó ṣe. Nítorí ìdí èyí, ṣó rí ẹgbẹ́ yẹn, dá sí ẹgbẹ́ ibẹ̀ ló ti máa lọ contest fún House of Reps wọn. Ẹni táwa bá mú ń bí fún the same House of Assembly, a máa fi dí gẹrẹwu ni. Tá a bá fi dí gẹrẹwu, ìwọ la máa wá ṣiṣẹ́ fún, ìwọ ló ń lọ bẹ̀. Tí Làṣìṣì bá wá wọlé tó ń ṣiṣẹ́, after 2 years, á di camp padà sẹ́gbẹ́ wa.
Ẹ ṣe mò ń tẹnu mọ́ òṣèlú gàgà, òṣèlú nìyẹn.
Ó ti yé yìí.
Ìyẹn tó yàtọ̀ sí ìṣèlú.
So jókòó. So
Ẹ jẹ́ ká fayọ̀ hàn sí.
So máa jẹ́ kó o mọ constituency tó ti máa contest.
That's right.
It's not going to be ìtẹ̀síwájú. Ó ní bá a ṣe fẹ́ tó. Oh yeah. Now our senator, pẹ̀lẹ́ kùsẹ́. No, ìwọ náà try o, kò sígbà tá a pè ẹ́ tó dá sí tẹgbẹ́ yìí.
Ó ṣiṣẹ́ ẹgbẹ́.
Ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ ẹgbẹ́, ó ṣiṣẹ́ ẹgbẹ́. Nítorí ìdí èyí, ó ti mọ̀ pé definitely you are not going for the second term. Àmọ́ bàbá ṣe tó náà ni o ṣe máa gbà á. Ìlọsíwájú ni, ìlọsíwájú ni.
Ó ti ń kọ́sẹ̀ ni.
So House of Rep ni wọ́n náà máa contest fún. Yes. Ǹjẹ́ o mọ bó ṣe jẹ́? Mo fẹ́ fòṣèlú hàn. You will now be the next speaker of the house.
Olúwayé, èmi ni current speaker. Ah, bàbá, ẹ má ṣe báyìí.
Ò ń takò ọ̀rọ̀ mi.
Mi ìgbóyún lẹ́nu, Olúwayé, mi ìgbóyún lẹ́nu.
Madam, wọ́n ní ká ẹ dìde jókòó. Ẹ jókòó náà, ẹ jókòó náà.
Kí ló fà kúnlẹ̀?
Olúwayé.
O ò gbọ́dọ̀ jẹ́ kí n má ní.
Olúwayé.
Ok, fún tó ṣe, mo hang ọ̀rọ̀ ẹ̀.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ sà, ẹ má ṣe bẹ́ẹ̀ sà.
Madam, ẹ dìde jókòó.
Ẹ jókòó, ẹ jẹ́ káwọn ibi tí wọ́n lọ.
Olúwayé, Olúwayé, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ sà.
If you interrupt me further, màá ní kó gbé ẹ jáde.
Madam. Madam.
So sit down.
This is an authority. O gbọ́?
I said sit down.
Authority ló ń sọ̀rọ̀ yìí.
Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. N tó ìwà tó hù yìí máa pending ọ̀rọ̀ ẹ̀ ni. Máa hang ọ̀rọ̀ ẹ̀ báyìí. Yes. Arígúnyẹrẹ. Jókòó, jókòó, jókòó. Ó gbìyànjú. À ń ríṣẹ́ tó ń ṣe. Ó dẹ̀ ti ṣiṣẹ́ ẹgbẹ́ jìnnà. Jẹ́ ká wá compensate ẹ̀. The current deputy governor, ìwà ẹ̀ kò tẹ́ wa lọ́rùn. Ó ń ṣe bákan bákan. The last time event tí wọ́n ṣe last ní State House, ó ṣe sí bàbá àṣàlẹ̀ bákan bákan. I will not tolerate that. Lọ máa prepare to be the deputy governor. But I want to let you know it's 50-50. Tó bá tún wà ẹ̀ ṣe, ó ṣeé ṣe ká sì reconcile táwa fún wọn ní nǹkan mi. But for now, lọ máa gbáradì. Akígbe òun wò ni. Tí wọ́n bá jẹ chief of staff, ṣó burú ni? Ẹ lọ máa prepare. Ìwọ náà dẹ̀ mọ position chief of staff in a state. Olórí gbogbogbò. And my women leader, ẹ a sì máa fi sílẹ̀ nu party mi. Torí jẹ ìjẹ mùlátẹ̀ ń jẹ́ mẹ́ẹ̀ẹ́ pọ̀ díẹ̀. Ẹ máa tẹ́gbẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń darí ẹgbẹ́, ó ń tẹ́ wa lọ́rùn. Àáfi kúmọ̀ láì á lè obì á lè gbó dáadáa. Yeah, ladies and gentlemen, àwa dé ibi tí a lọ nípa the next senator fún ìtẹ̀síwájú constituency. Gbadé, you know I promised you wípé ìwọ ni ẹgbẹ́ máa fún ticket. Bẹ̀tẹ̀gbẹ́ ti foríkorí.
A ti fi kùn lóko àbí àforíkò yìí.
Yes, ẹ máa lọ, ẹ sọnù rárá. Mo ń tẹ̀lé yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìnrìn àjò yẹn.
Àwa wò ó pé percentage àwọn obìnrin in government this present dispensation kò tó.
Wọ́n ń rò pa àka obìnrin kún.
Exactly. A dẹ̀ ní capable ones and ní capable women amongst us.
Yes.
Torí ìdí èyí, ò ní lè lọ́mọ.
But then I should be back before the primary election. Yes. What?
Ọmọ ẹkùn, ọmọ tẹ́yà bá bí.
Ẹyẹ ló jọ.
But kálápàrọ̀, kí ló kún ẹ̀ pẹ̀lú primary election?
Okay. Baby, wọ́n máa wọ́n tiẹ̀.
Mọ́ládé ló máa lọ, ó lọ́ máa fún ticket. Ẹ pàtẹ́wọ́.
Yes. Òṣèlú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Ó ṣe bẹ̀rẹ̀ ni o.
Yes.
Now, wà wá dúró tì as her SSA, senior special adviser. Wà á máa kọ́ bí wọ́n ṣe ń ṣòṣèlú, that when you eventually become a senator, wà á mọ bí senator ṣe máa ń hùwà. Wà á mọ̀ gbèsè ìṣiṣẹ́ senator, because kíkọ́ ni mímọ̀. Ó yẹ kí Gbádé mọ̀ wípé òun gbọ́dọ̀ kúrò ní street the moment he becomes the senator, but kò lè sáré kúrò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n á bínú, wọ́n á fúnra sí wa.
Yes, òyìn la ṣe rò ó lọ́tún ló sì pé bó ṣe máa lọ nìyẹn.
Ó dáa.
Mo wí rẹ àbí?
Ẹ̀mí rẹ̀ náà, ẹ̀mí rẹ̀ pàtẹ́wọ́.
And for the post of the governor, mo hang ẹ.
Ẹ pen down síbẹ̀.
Yeah.
Yes.
Ó jẹ́ bó ṣe jẹ́.
Ó dáa.
You have something to say? No, you shouldn't. You cannot have anything.
Ó ń kọ́ àti ṣèlú.
Oh yes, you cannot have anything to say.
Olúwayé ọmọ sẹ́rẹ̀ lọ, Olúwayé ọmọ sẹ́rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ bọ̀ tẹ́wà lọ́rùn. Olúwayé ọmọ sẹ́rẹ̀ lọ. Ènìyàn ń bẹ nínú ẹranko, wọ́n sọ pé àdégún.
Olórí burúkú lolú ayé o. Ayé olú ayé máa bàjẹ́ níbikíbi tó bá wà, kò ní ṣoríire. Wọ́n á lò, wọ́n á lò pàtì. Bí kí ló dé táwọn èèyàn burú ná? Kí ló dé táyé ní kàná? Ládùúgbò wàhálà tó ti ṣe fún màá yìí, ó ti sìn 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 sìn, ó sùn láàárọ̀, ó sì lọ́sàn-án, ó sì lóru. Ó wá tó àsìkò tó yẹ kó fún ẹ nínú ìwọ́de. Ó yí sàjọ pé kò possible. Olú ayé ò ní ṣoríire ibi tó wà. Ò ní jèrè ayé. Ládùúgbò wàhálà tó ṣe bébì. Ṣé wọ́n yí bí ẹni láti jó ẹ̀? Ó mú nǹkan tó ń ṣe. Eléyìí tó ṣe yìí, àní gbà. Bíbí ò ní gbà. No, no way. That man is a bloody user. Kò dé ní kò lè mẹ́lẹ̀ jẹ́ o. Ah, no, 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 no. Ó mọ̀ pé gbogbo nǹkan ni mo gbà, mo dẹ̀ mú ẹ ọkọ mi. Mo mọ̀ pé wọ́n go òkèèrè. Ó yẹ kó ti jẹ́ kó mọ̀. Kó tó dé nígbà ó yẹ kó ti balẹ̀ jẹ́. Kó ti jẹ́ kó mọ̀ pé wọ́n go ó wà okay. I know you very well. So babe, ò ní gbà. Ah, ó lọ yóò lè mú ẹlẹ́ jẹ. Kò lè tó ṣe yìí, kò lè mú jẹ gbé. Àní gbà. Baby, ta ló kọlẹ̀? One minute. Who is there?
And guys,
Ilé ayé lẹ́rìí yẹn.
Ara fún mi. Kasala lè burst anytime. Wọ́n ẹ má jẹ́ káyà yín já. Anytime anything bá ṣẹlẹ̀, first thing tẹ́ máa ṣe, ẹ farapamọ́. Nígbà tí nǹkan náà bí tí ẹ bó ṣe fẹ́ jẹ́ kò yé mi, bó tó bá ṣẹlẹ̀, ẹ farapamọ́. Tó bí mo ṣe wà yìí, gbogbo wọn tó wà lára mi, I don't trust them. Ẹ̀yin tí mo trust ni mo fún ní mi hàn. Ẹ̀yin tẹ́ ẹ jókòó yìí, àtọ̀rẹ́ mi kan ṣoṣo tó àtijọ́ ń bọ̀ tipẹ́tipẹ́. Tẹ́ bá ti rí SOS call mi, ẹ pọ̀rẹ́ mi yẹn. Gbégé ti cast o, Gbadé, òun ti mọ̀ nǹkan tó máa ṣe. Then ẹ̀yin méjèèjì, ẹ jẹ́ kó rí i pé ẹ máa ṣàyà gbangba síbọn.
Wọ́n ní màjàmọ́sálà máa kíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tó bá mọ̀sá, irú wọn bógun lọ ni. Ẹ má fèsì ẹ̀, ẹ̀yẹn màtẹ́. Bó jẹ́ Benin Republic, bó jẹ́ Ghana, anywhere tẹ́ bá lè wọ̀, ẹ màtẹ́ kẹ́ lọ forí pamọ́. Tọ́lọ́n bá wá ṣe é, tàbá ṣì máa ríra, I will get you guys. Hmm? Ẹ má gbàgbé o, don't face the wall. Number one. Number two, call my friend. Ó ti mọ̀ nǹkan tó máa ṣe ń tiẹ̀. You guys understand? No problem. Kí lẹ fẹ́ mu? Kí lẹ fẹ́ mu ẹ méjì? Ẹnẹsí, ẹnu ẹfẹ, ẹnẹsí kọ ẹnẹsí ni. Mo ń bọ̀ jọ. That's not the case. Reason tí mo ṣe wá gbogbo lélẹ̀. Sórí báàgì ọwọ́ mi. Ẹ̀mí ìdílé kan lélẹ̀.
Ẹ̀mí?
Ìdílé kan la fi gbà.
Ẹ̀mí èèyàn ló gbé síbí.
That is, àjẹ́ ìdílé kan ló ń torí báàgì.
Oh.
Because it contains high profile information. Is it the Senate president? Is it the Olúayé gangan? Mention it to me. All top politicians that belong to the same political party and not even other parties. Gbogbo information wọn ló wà níbẹ̀. There is a laptop there. Even information tèmi gan mọ̀, tèmi gan ṣe, like for example, deal tí mo fi mọ́tò ẹ̀ ṣe, I'm sorry to refer to it. Everything is here because èèyàn kan ló rán mi, bí rán mi. And ìdílé léyìí tí mo ṣe wá bí, I don't trust any one of them anymore. They might want to use me and dump me and break me down. So gbogbo àpáta ló máa jọ lọ sílẹ̀. Ọjọ́kíjọ́ tí kan náà boys mi bá pè pé látọ̀dọ̀ mi, just fly all this information. Àwọn bloggers, journalists, newscasters, anything you know you can use, just fly this information to the internet. Don't let them know you're the one. Let it be anonymous. Labake gan fúnra rẹ̀ is going down with every one of us. But ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀. Alice ti máa ń sọ fún mi tipẹ́ pé peace of mind, peace of mind ló ń fẹ́. Jọ bá mi relocate òun àtàwọn ọmọ ẹ̀. My children and my wife, relocate them out of this country because I know they will be victimized and intimidated. But you are safe torí wọn mọ̀ pé mò ń wá sọ́dọ̀ wọn pé màá tẹ àríra. Please, I'm begging you. I don't mean to jeopardize your business or your career or your life, but you are the only one that can save me.
Ọlọ́pàá ti sọ̀rọ̀ everywhere. Ọlọ́pàá ti sọ̀rọ̀ everywhere. Mo fẹ́ mọ̀ pẹ̀lú ojú mi méjèèjì.
Ọlọ́pàá.
Ọlọ́pàá ti sọ pé ó ṣẹlẹ̀.
Ní compound tèmi.
Kí ló wá?
Just calm down. Babe, calm down.
Kí ló fẹ́ ṣe bíbí?
No, just calm down. Mo ló fún sí i. Okay, hello? Ọ̀rọ̀ náà ni. I like we planned and it's going to be played the same way. Nǹkan tí mo sọ fún ẹ, release gbogbo ẹ̀. They're in my house already to arrest me. And I'm going out to go and meet them. So, Joe, no hesitate láti play it the same way we planned it. Hmm? Thank you.
Kí ló fẹ́ ṣe báyìí? Ń bọ̀ mí, kí ló fẹ́ ṣe báyìí? Kí ló fẹ́ ṣe?
I'll go meet them. Wọ́n ní ìwọ̀n jáde lọ́wọ́. But má worry, mo ń bọ̀ kankan and you will see my coming back. Kò sẹ́ni tó máa dúró wò tán.
Trust you. I trust you.
I'm scared, I'm scared, I'm scared.
Daddy,
Yes,
kí ló dé tó fi máa arrest Gbadé? Kí ni reason? Dad, ẹ má sọ fún mi pé ẹ mọ̀ nípa ẹ̀. I don't want to believe that. How?
Ọmọdé ń ṣe ẹ́. Ọmọdé búròkó kò bójú ẹ̀yìn. Ìjọ òòjọ́ ló rò pé onírè pa ni. Ìwọ. It's just to protect you, protect me, protect the party.
No, Daddy, it doesn't work like that. Yes, I'm safer with him. I trust Gbadé with all my life, Daddy. Please don't do this.
Really, let me tell you this. Jẹ́ kí n ṣàlàyé nǹkan tó mọ̀ fún ẹ. Whilst you are away, èmi náà trust Gbadé. Mo gbàgbára fún, mo gbé ipò fún. Gbadé bẹ̀rẹ̀ sí ní agbára. Èmi ni mo dẹ̀ ń fund agbára yẹn. The level tó fi ń lọ, ó ti wá ń lọ kọjá tèmi. And it's becoming dangerous to me and the party. So, let me tell you this. Mọ́ládé, ọmọdé ń ṣe é gan-an. I want you to see beyond your emotional thinking. You don't need emotions at this time. You need power. Wait. Gbogbo nǹkan àṣírí oríṣiríṣi tí Gbádébọ̀ ń pa wá yẹn, he can use it against us if we are not careful.
Dad, he served you with all his loyalty. But he's a good man. Daddy, ṣé mo wí pé ẹ fún ní ipò senator and ó dẹ̀ understand nígbà tẹ́ ṣàlàyé fún. But why this again?
I understand where the emotions is coming from.
You don't, Dad.
No, I do. He's the father of your son. Yes. Oh, you are stunned. O rò pé mi ò mọ̀. Mo mọ̀. But I don't want to loud it because mo mọ̀ pé your secret is safe with me. Hmm? So definitely, ó normal kí emotions ẹ rise. Are you with me? Let me tell you, you are not safe with him. You are not safe with him. Èmi ni mo mọ agbára tó ti ní. Èmi ni mo mọ level tó ti dé. Èmi ni mo mọ ipò tó ti wà tí mo gbé sí. Tí mo dẹ̀ mọ̀ pé he's going to use it against me. So I have to do what I just did. I have no choice. No, I don't have a choice.
Hey, Dad, mo understand, but ṣé ẹ dẹ̀ feel pé nǹkan tẹ́ ṣe yìí? My phone? Oh, Dad, ẹ jọ̀ọ́, phone mi ring, ẹ jẹ́ kí n sáré pick it up. Hello? Yes, Mọ́ládé ló ń sọ̀rọ̀. Okay. Gbadé, he did all that. Ah! Jẹ́ kí n check phone, jẹ́ kí n check it. Ah!
What?
Daddy! Gbadé! Daddy, Daddy, Gbadé ti tú wa síta. Ah! Ó ti expose gbogbo secret wa, Daddy. Gbogbo secret wa ti wà ń tà sá. Daddy. Daddy, ẹ wo na social media. It's flowing all around. Ah! Gbadé, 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 Gbadé!
Don't worry.
Daddy.
Gbadé.
Hey.
I will deal with you. You don't know me, Oluwaye.
Daddy. Daddy.
Don't worry.
What are we going to do next? Kí la fẹ́ ṣe? Kí ni next thing láti ṣe, Dad?
Mọ́ládé.
Sir?
Ah! Hello. Hello.
Ṣé bí oníkan fẹ́ lójú wọn lè ṣàṣìkò èèyàn la rí nínú wọn, ẹ̀hànà ni wọ́n ni wọ́n èèyàn àṣàyè dá wa abẹ́rẹ́ bí sọ̀bọ̀.
Ah! Ayé gbégbé fóònù. Àlàyé lè ní ká pè kí ní yọ. Hello. Àlàyé Báńsì ló sọ̀rọ̀ látọ̀dọ̀ Gbadé. Àlàyé ló ní ká pè yín. Gbadé. Bẹ́ẹ̀ ni sàwọn ti mú wọn.
Ayé
Ọlọ́run ẹni rẹ̀ ti dàrú báyìí wà láìta láàyè. Èmi gan mo rẹ̀ escape. Àlàyé lẹ́yìn ká pè yín tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé o ti yẹ yín àsọtẹ́lẹ̀ ni?
ṣe wá ló máa yí dangerous.
Kàtàlá ti bọ́ọ̀sì o, Ọlọ́run. Okay sir.
Ẹranko ń bẹ
Farabalẹ̀, farabalẹ̀. Mo ti pe nọ́mbà ẹ̀, pe nọ́mbà ẹ̀, ò gbé fóònù. Mo lọ gbé fóònù sí látàárọ̀ náà.
Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ wo. Ah, Kàsálà ti bọ́ sọ.
Wàláhì.
Wo àwùjọ pọ̀ ní gbogbo. Ah, ọmọ wo kí n tó débi bí yìí sẹ́. Mi ò mọ̀ bí mi débi bí, mi ò mọ̀ àzín, mi ò mọ̀ bí mi débi bí yìí. Ah, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Báwo ni aláìsí kì í yẹ ká máa yẹ ká mú jẹ ká mú jẹ ká bọ́ báyìí.
Bàbá ọmọ sọ fún pé Kàsálà ti bọ́ tó ń pẹ́ kára gbà báyìí. Ọ̀gbẹ́ni bàbá, ọ̀gbẹ́ni lọ́dọ̀.
Ayé yìí ò lè bad people ló pọ̀, ìwà tí ṣe wá ló máa yẹ yìí dangerous. Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Wọ́n sọ pé àdéhùn, wọ́n á tún ní kò kún abẹ́ orí beast of body. Ìmúníkà kò jágbóró àṣebí oníkanfẹ́ lójú wọn lè ṣàṣìkò èèyàn láàrí nínú wọn, ẹ̀hànà ni wọ́n. Àwọn èèyàn ayé lásàyè dáwà yìí lọ abẹ́ orí beast of God. Ayé yìí ò lè bad people ló pọ̀, ìwà tí ṣe wá ló máa yẹ yìí dangerous. Ẹranko ń bẹ nínú ènìyàn, ènìyàn ń bẹ nínú ẹranko. Wọ́n sọ pé àdéhùn, wọ́n á tún ní kò kún abẹ́ orí